Daddy mi ló jẹ́ ẹni tó máa ń fọ sùtánà fún bàbá Ọ̀ṣọ́fà tó máa ń lọ. So bàbá mi tẹ̀ jẹ́ wòlíì tó bá fẹ́ ṣọ́nà ohun bàbá Ọ̀ṣọ́fà, daddy mi jẹ́ èèyàn alákọ̀ọ́kọ́ tó máa yàn pé ó yá, lọ ṣọ́nà fẹ́ ni. Orúkọ mi ni Most Evangelist Wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Pàdónú, táwa nílùú Alágbàdo ní nọ́mbà 35 Oguntolu Street, níbi tí Ọlọ́run ti ń gbé ṣọlá, tó ti ń gbé ṣògo, tó ti ń gbé tú àwọn èèyàn sílẹ̀, táwọn èèyàn ti ní testimony, tí àrọ ríwòsàn, tí aláìríjẹ tó mọ́pẹ́ wá, tó ní testimony, tí àwa náà ta ti lè ní àǹfààní láti lè máa tún wá, nítorí pé àwọn kan ọ̀ ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n ojú tì ní pé ọ̀ ní àǹfààní láti lè máa jẹ́ kí ọmọ wa ní olórèkórè. Ṣùgbọ́n a dúpẹ́ pé a mọ́pẹ́ wá fún Ọlọ́run, pé Ọlọ́run gbẹnu àṣàṣẹ. Ààrẹ fúnra ẹ̀ pàpà, ọ̀rọ̀ ẹ̀ dàbí onílù tó ń lùlù, òun náà máa fetí rẹ̀ gbọ́ ìlù tí ó ń lù. Ẹ wo ìlú Burkina Faso, Ibrahim Traoré. Ẹ wo ọmọlẹ́yìn tó ṣe òṣèlú, tó mọ̀ ń pa òṣèlú rí. Ẹ lọ wo bó ṣe ṣe ìlú Burkina Faso, tó di wípé ọmọdé tàgbà wọ́n tún fi ìlú ẹ̀, wọ́n tún fi ń tọrọ láàrin ọdún kan. Ẹ lọ lọ́wọ́ nǹkan tó gbé ṣe, ó ṣe títì, ó ṣe education, ọmọ school bẹ̀bẹ̀ láti torí primary school títí dé university, ọ̀fẹ́ ni. Kódà àwọn university tó wà ń bẹ̀, ó fún ní salary, àwọn tó níṣẹ́ ó wáṣẹ́ fún wọn, ó empower gbogbo wọn, ó kọ́ hospital láàrin ọdún kan. Ẹ tó ṣe òṣèlú rárá rí ni ẹ o, tó ṣe pé ó jálùgbà. Ìgbà tó pọ́dún kan, ó sọ wípé òun ti ṣe wọn tí òun lè ṣe. Ó yá kó yan olórí, kó wá yan president. Àwọn ọmọ ìlú ẹ̀ wọ́n bẹ̀ sí ní ké. Ṣé Tinubu ṣé kò rí yẹn ni? Èmi ti ṣe gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù nìyí, mo ti ṣe gudugudu méje yàyà mẹ́fà pẹ̀lú ohun tí mo lè ṣe fún Ahmed Bọ́lá Ahmed Tinubu. Ẹ máa rí pé kò tí dé orí àléfà yẹn rárá rárá ni mo ti sọ pé Ọlọ́run fi wọ̀n mí wípé kó ní àga, kó ṣe pẹnẹ́pù gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Mo gbéra, mo ṣe ó ní okódà, mo kọ́ àwọn gbogbo àlejò pé ok, ẹ jẹ́ ká lọ sí etí òkun ká gbàdúrà fún ẹni, nítorí pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Mo sọ pé Bọ́lá Ahmed tó bá dàrẹ ìlú wa, ọmọ Odùduwà ni. Àtíkù kò kì í ṣe ọmọ Odùduwà, Peter Obi kò kì í ṣe ọmọ Oòduà. Pé a lè fi ọmọ Olúwa sílẹ̀ ká sọ pé ká lọ máa gbàgbárùkù ti ẹlòmíì. Ọjọ́ tí mo kàn wòlíì lọ sí etí òkun, ọjọ́ ìmọ̀tẹ̀ rántí onímàrúwá beach, ó kù díẹ̀ kí omi òkun kó gbé kó gbólódì mi lọ. Àwọn gbogbo alẹ́ ìta àjọ lọ, mo gbé fọ́tò Ahmed Sisi alẹ́ báyìí, gbogbo wọn sá sẹ́yìn ni ipe ọ̀lẹ́ lọ, ọ̀lẹ́ lọ. Ok, irú ìyẹn Ọlọ́run wá gbà fún ó wá dé orí àga àléfà. Kí ni ọmọ wà tó yẹ kó ṣe? Ó yẹ kókó fún ìfẹ́ Olúwa, kókó dúdú, kókó yíra lọ́tọ̀ lọ́ọ̀sì, nítorí pé nǹkan tó mú Abíọ́lá tó gbìyànjú tí ó dé orí àga àléfà, nǹkan tó mú Awólọ́wọ̀ tó gbìyànjú tó débẹ̀, ṣùgbọ́n kàkà kó dẹ̀rùn òfófó aráàlú, ó tún lé sí ni. Kí nìdí alákọ̀ọ́kọ́? Ẹ wo president àná Buhari, ìgbà tó máa débẹ̀ tó lò odidi ọdún 8, Tó máa padà débẹ̀ ẹnu ọjọ́ 3, kò tí pọ̀ ọdún kan o, tó fi orí àga àléfà lẹ̀, ó tún tó ń sọ pé ebi ń pa òun, òun ò lówó. Ẹ tó ń gba 3 trillion lóṣù, ní ọdún ó jẹ́ 36 trillion lọ́dún. Kò tí mọ food allowance, kò tí mọ insurance, kò tí mọ wardrobe allowance. Irú yẹn tí wọ́n ń fùlù wá wípé ebi ń pa òun, òun ò rí lọ́wọ́ jẹun ni. Definitely, àwọn ẹ̀yin òṣèlú wa, ẹ̀ ní nǹkan tẹ̀fẹ́ ọ́fà wa, ẹ̀ ní adìẹ yóò bà lókun ara òrokun ara rẹ̀ díẹ̀. Ok, ìgbà tẹ́ débẹ̀, data tá à ń lò á lè lò mọ́. Tá bá ṣiṣẹ́ data sí, tá bá ṣe data 5,000, kò lè di alẹ́, ẹ ti gbọ̀n kúrò. Tá bá ṣe card, tá bá ra káàdì sọ sọrí fóònù ká lè communicate, a lè sọ̀rọ̀ bá ṣe wọ́n á mọ́. Míwàá kẹ́ tó débẹ̀ kò rí bẹ́ẹ̀. Epo tí wọ́n ń tà ní 150, òkúkọ́ tó tọ́ di pé ẹ débẹ̀, epo di 1,000 plus. Ṣé ojú òtí ní? Ó yẹ kí ó yẹ kẹ́ ní ojú tẹ́ǹtì, nítorí pé president ó ní láti jà fún fọmọ ìlú ẹ̀, òun la ṣe yàn yín síbẹ̀. Kò possible pé kí gbogbo àyè ká di president. Nítorí ẹ̀ ní àwọn ìjọba ìlú òyìnbó wọ́n ṣe sọ pé ok, ẹ pamọ́ pọ̀, ẹ̀yin èèyàn kan síbẹ̀. Ok, ní Nàìjíríà, bí Haúsá bá débẹ̀, Yorùbá máa débẹ̀, Ìgbò máa débẹ̀. Ok, kí ni kókó yín láti over a years tẹ ń débẹ̀? Ok, ní kókó ìwúlò yín tó bá tó ń di ìgbà ìdìbò, ẹ máa kó ìrẹsì sí ẹ̀ta, ẹ máa sọ pé ẹ ń pín fáwọn olóṣèlú, àwọn pátì òkànlélẹ́ẹ̀dẹ̀ẹ̀dẹ̀bò fún yín. Àwọn náà sì, àwọn náà ti tẹ̀rí pé wọ́n ti jẹ oúnjẹ ọjọ́ ọ̀la ọmọ oúnjẹ, nítorí pé olóṣèlú wọn ò lè gbé nǹkan fún yín láì ní gba nǹkan gẹ́gẹ́gẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ olóṣèlú dàbí ọ̀rọ̀ Sátánì, ó dàbí ọ̀rọ̀ èṣù ni. Wọ́n ní òfin nílọ́mọdé ẹ̀sìn fi gbọ́ dídí ẹran lọ́wọ́ ẹni ni. Ok, ìyá ẹ̀ náà sì oúnjẹ yín, oúnjẹ ọmọ yín, ọmọ yín ò lè lọ school tó wù wọ́n. Ok, àìmọye àìmọye ọmọ yín tẹ ní graduate school tó jẹ́ pé ọ̀ níṣẹ́. Àwa ní láti bá yín sọ òtítọ́ ọ̀rọ̀, òdodo òdodo ọ̀rọ̀. A lè tó rí pé kárí òtítọ́ lẹ̀, òtítọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ká má sọ, nítorí pé èmi jẹ́ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run tọ́lọ́run rán mi, tí má kọ̀, tí má tẹ́ jẹ́, tí má sọ òtítọ́ ọ̀rọ̀, ìyẹ́ ń bẹ fún mi. Ṣùgbọ́n kì í ṣe pé mo sọ yìí lásán. Kí ẹ gbọ́, kí ẹ gbọ́, kẹ́ mú lò. Tẹ́ ẹ bá ń gba 3 trillion ní oṣù, tẹ́ ẹ bá ń jẹ, tẹ́ bá ń rí, tẹ́ bá ń jáde, tẹ́ àìmọye security tó ń tẹ̀lé yín, ẹ rántí wípé ẹ máa ṣe máa fi orí àga yẹn lẹ̀ lọ́jọ́ kan, ẹ náà máa padà di aráàlú. Ohun ẹ fọ̀rọ̀ Babangida kẹ́ fi ṣe àríkọ́gbọ́n. Ẹ wo years tó ti jẹ president tó tún wá ṣe ń padà túbá. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ti ń rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí Odùduwà, ẹ má jẹ́ kó bínú. Ẹ bójú wẹ̀yìn, kẹ́ wo ọjọ́ ọ̀la ọmọ yín, nítorí pé ẹ̀yin tí ń kó ẹsẹ̀ yín lọ sínú kòtò. Ṣùgbọ́n ọjọ́ ọ̀la ọmọ tí ó ti bí, tó ṣì wà nínú oyún, tó máa bí ní ọjọ́ ọ̀la, kí ni wọ́n fẹ́ sọ nípa tí kàtẹ́ sọ wípé tó bá bí wọlé yìí, tá a bá lè sọ̀rọ̀ jáde, kẹ́ má bàa fi ọlọ́pàá mú àwa. Ṣùgbọ́n tá a bá wà ní abẹ́ ilé wa, abẹ́ òrùlé wa, kò sí nǹkan tá a lè sọ. Ẹ ṣe nǹkan nítorí ọjọ́ ọ̀la, kẹ́ lọ fi ọmọ ní, kẹ́ lọ fi ṣe àpèjúwe. Ẹ lọ wo Burkina Faso. Ibrahim ó débẹ̀ láàrin ọdún kan, gbogbo èèyàn ó ń kíra fún. President America ó invite ẹ̀, ó pè, ó ní òun lọ, ó ní òun lè fi ìlú òun sílẹ̀ kó wọn lọ máa celebrate ìlú mi.
Ẹ̀yin president, ẹ̀yin olóṣèlú wa, kí ni kókó yín? Òkí ni òkìkẹ́ kíkẹ́ kíkẹ́ ni ẹ fẹ́ deliver fún wa? Ok, ẹ wo àwọn ìgbìmọ̀ aṣòfin, kí lẹ̀ ń ṣòfin lórí? Ṣé ẹ̀yin ò lè bá ààrẹ sọ̀rọ̀ ni? Ohun ẹ wo senator, ẹ wo ojú ọ̀nà Nàìjíríà, ó very bad. Ẹ wo mọ́tò fún tó fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó ti fi mú gbálẹ̀, ojoojúmọ́ ni mò ń náwó sí. Ẹ lọ́wọ́ ilẹ̀ Haúsá, tẹ bá débẹ̀, ojú ọ̀nà ó tẹ́ lọ. Tẹ bá máa wo títì wọn báyìí, ojú ọ̀nà báyìí, tẹ bá wà ní mọ́tò, tẹ bá wo ojú ọ̀nà báyìí, ẹ máa rí ọ̀màlú, ẹ máa wo koríko, ṣùgbọ́n ojú ọ̀nà ó da. Ṣùgbọ́n àwọn ò lójú ọ̀nà. Òkè ni kí ni ọjọ́ ọ̀la tẹ́ ń pèsè fáwọn ọmọ ìlú? Kí la lè sọ pé àjẹlábẹ́yìn kọ́lọ́run ọba alágbára kó bá mi ṣàánú fún yín. Kò ní pẹ́, kò ní jìnnà, ó máa yé yín. Ọlọ́run á bá mi tàn mọ́lẹ̀ sínú ìrìn àjò yín, ẹ̀ ní ṣìṣe. Àkọsílẹ̀ tí ó ti wà bí olótù, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ ohun ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ kí, ẹ̀yin tẹ̀ ń jẹ́ kí a máa tàn mọ́lẹ̀ sí ayé, nítorí pé bó bá sí ẹ̀yin ni, tó bá sí ẹ̀yin mi ò ṣé mò ń fún, ṣé mò ń gbowó fún yín ni. Ṣùgbọ́n ẹ máa ń wá síbí, ẹ máa ń béèrè lọ́wọ́ wípé kí ló máa ṣẹlẹ̀ ní ọdún. Mo tẹ̀ ti sọ̀rọ̀ fún yín wípé wọ́n tó máa ṣẹlẹ̀ nínú ọdún yìí tí mo rí, mo sọ pé riot máa ṣẹlẹ̀. Tẹ́ bá lọ wo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí mo sọ kó tó di pa wọ nínú ọdún yìí, ọ̀rọ̀ tèmi, èmi nǹkan ò kì í ṣẹlẹ̀ kó tó di pé màá sọ pé nǹkan báyìí ó máa ṣẹlẹ̀. Mo sọ pé nínú ọdún yìí, mo sọ pé èèyàn máa kú o, ṣùgbọ́n a ti gbàdúrà sí sọ orí ẹ̀. Ẹ rí pé àwọn tó ń kú bí ẹbí ti láti ẹ̀, ẹ rí pé kò wọ́pọ̀ mọ́. Mo tẹ̀ sọ fún pé riot máa ṣẹlẹ̀ tí tèlú Jos Wike òlẹ́ṣẹ̀ rí o, ó sì máa ṣẹlẹ̀ ní àwọn agbègbè ní orílẹ̀-èdè tó wá pé oníkálukú á dìde riot. Ṣùgbọ́n à ń gbàdúrà pé k'Olúwa kó bá wa tẹ orí wàhálà àti àtogun bá, nítorí pé bí wàhálà bá ṣẹlẹ̀, a lè ráyè ṣẹ̀sìn, a lè ráyè lọ bí iṣẹ́, a lè ráyè fi ìfọkànbalẹ̀ fi sin Ọlọ́run ọba. À ń gbàdúrà ẹ, tá a bá ti gbàdúrà, ohun mọ́lẹ̀ méje, àdórí mẹ́fà kodò, àna ẹ̀kan dúró ni wípé kí èrò bànújẹ́ tí òtí Sátánì tó pinlẹ̀ wípé máa ṣẹlẹ̀ lọ́dún, kọ́lọ́n bá wa parẹ́. Ẹ à ń ṣiṣẹ́ lé lórí, nítorí pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ojú òní tó wa, nítorí pé òkè kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ ní nílùú, Ọlọ́run máa ń fi nǹkan wọn àwọn wòlíì ẹ̀. Wòlíì tẹ̀ yàtọ̀ sí wòlíì o, ọ̀tọ̀ ni wòlíì Báálì o, ọ̀tọ̀ ni wòlíì Ọlọ́run. Ṣùgbọ́n lára àwọn wòlíì Ọlọ́run, mo lè fọwọ́ sọ̀yà pé mo jẹ́ ọ̀kan nínú wọn, torí pé mo gbà náà tiẹ̀ lọ́wọ́ bàbá mi Ráfẹ́ Padonu kó tó di pé ó di olóògbé. Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ní pé iṣẹ́ tó gbélé mi lọ́wọ́, pé iṣẹ́ ò bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Mo fi yẹn, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tá a fi wọ̀n mí lórí ẹ̀gbọ́n mi, lórí bàbá mi, lórí uncle mi, torí pé I can call him my uncle, torí pé ọ̀dọ̀ bàbá wọn ó ní bàbá mi ti gba iṣẹ́ Olúwa, nítorí pé ìgbà tí bàbá mi ó tó ṣe àárẹ̀ tó dé ọ̀dọ̀ Bíléwù Ọ̀ṣọ́fà, ìgbà tó ń gbé débẹ̀, ìgbà yẹn ni bàbá mi ó lahùn tó gba aṣọ Olúwa. Tó daddy mi ló jẹ́ ẹni tó máa ń fọ sùtánà fún bàbá Ọ̀ṣọ́fà tó máa ń lọ. So bàbá mi tẹ̀ jẹ́ wòlíì tó bá fẹ́ ṣọ́nà ohun bàbá Ọ̀ṣọ́fà, daddy mi jẹ́ èèyàn alákọ̀ọ́kọ́ tó máa yàn pé ó yá, lọ ṣọ́nà fẹ́ ni, ìlú, torí pé kó tó di pé Ọ̀ṣọ́fà máa mú ẹ ní wòlíì, á ti kọ́kọ́ dún ẹ wò. O gbọ́dọ̀ jẹ́ èèyàn tó yeke. Òkè ṣe àwọn wòlíì Báálì tó wà níta ní ayé òde so ètò wá pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sí gbẹ́rẹ́ sójú, tó wá pé gbogbo wọn ọ̀ ń sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tó kì í rí bẹ́ẹ̀ o. Ó yàtọ̀, ṣùgbọ́n bàbá mi jẹ́ èèyàn tó gba Tó gba iṣẹ́ wòlíì ìrere lọ́dọ̀ Bílẹ̀wò Ọ̀ṣọ́fà, tẹ́mi náà wá tàpù ní ara ẹ̀. Nǹkan tí a fi wọ̀n mí lórí ti Emmanuel Bílẹ̀wò ọmọ Ọ̀ṣọ́fà ó ní wípé afífẹ́ wọ̀n mí gẹ́gẹ́ bí ìríjú ikọ̀ Ọlọ́run ní wípé kó mú àbúrò ẹ̀ tọ́ṣọ̀, kó gbàdúrà fún, kó fi ṣe adelé, kó fi ṣe acting pastor, nítorí pé kómi má lọ ti kómi má lọ tẹ̀yìn kómi má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lẹ́yìn wọ́ ọ̀la, nítorí pé láyé òde sí ọmọ máa ń fọn fèrè níṣojú bàbá ọmọ, nítorí tí bàbá bá lọ tán, kó ọmọ má lọ fọn ìfọkúfọn, nítorí pé a fi wọ̀n mí. Kì í tẹ̀ ń ṣe pé ọ̀rọ̀ àròrí sọ, kì í tẹ̀ ń ṣe pé èèyàn kan ló wá sọ fún mi pé ó yá sọ báyìí níwájú ilẹ̀ àtọ́lọ́. Ìgbà tí mo sọ̀rọ̀ Tinubu ń gbẹ̀ yẹn, ẹ̀gbọ́n mi kan, ẹ̀gbọ́n Káyọ̀dé Ọ̀jẹ̀lékè, ó pè mí láti lọ Amẹ́ríkà pé àwọn Tinubu ti gbówó fẹ́ pé wípé ẹ̀kọ́ ní Tinubu. Mọ́ ní rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ẹni mi ò dọ́dọ̀, mi ò jẹun lọ́dọ̀ abẹ́ politics kankan. Nǹkan tó lọ́n fi wọ̀n mí ni mò ń sọ. Nǹkan tó fi wọ̀n mí, nítorí pé a fi irú ẹ̀ wọ̀n mí ní mo rántí ìgbà tí mo lọ tàmíró ní ìlú Porto Novo lọ́dọ̀ àgbà òsì nígbà yẹn tí mo tí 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 ní 99 tí mo lọ ta, tí dáàdì mi lọ mú mi ta àmì ro leader nígbà yẹn, tí a fi wọ̀n mí wípé kí n sọ fún àgbà òsì wípé òun kó tó di pé ó lọ, kó yan pásítọ̀ kó tó di pé ó máa lọ. Ọjọ́ ẹ̀ mọ̀ pé dáàdì mi, mo sọ fún pé torí pé ibi tí bàbá yẹn wà, mi ò lè débẹ̀. Mo sọ fún dáàdì mi, dáàdì mi wá lọ sọ fún wípé ọmọ mi kan ó ríran pé kó yan pásítọ̀ o. Ìgbà ẹni àgbọ̀sí tó fi wọn yan Ọláògùn oní pásítọ̀ wípé Ọláògùn ló máa ṣe adelé òun. Ó tẹ̀ fi ègún lé wípé ẹ tó bá yí òun padà, báyìí báyìí ló máa rí. Ẹ máa lọ sí ẹ lọ sí Benin, nonsense tó ń ṣe níbí ọ̀hún bí ọdún kan ṣe lọ́hùn. Ọláògùn náà yàn. Ìgbà tí àgbọ̀sí tó lọ tán, táwọn pásítọ̀ mi tó wọ́n dìde, wọ́n sọ pé ẹ tí àgbọ̀sí yàn lélẹ̀, kò tẹ̀ sí ẹni tó ṣe yàmìyàmá irú lọ́wọ́ nísìn bí ìṣẹ̀lẹ̀ ṣe dà ní ẹni oní Nàìjíríà tó yá pé olùṣọ́ ó lọ ń bẹ́ orí èèyàn tó wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, tó ń bẹ́ orí ẹ̀. Rádaràda ẹ̀ ò sí ní kò sí ní Porto Novo. Ìjọ mímọ́, ìjọ kan ní ọ̀hún. Ẹ máa rí pé etí òkúta máa ń lọ ní ọ̀hún. Àwọn èèyàn wá láti Burkina Faso, àwọn èèyàn wá láti gbogbo Áfíríkà wá síbẹ̀. Èrò á pọ̀. Ìmọ́lẹ̀ kan, àgbo kan, ìjọ kan òun ni Ọlọ́gbọ̀n ló ẹ̀ẹ́dì gbogbo Porto Novo. Ìgbà títí àgbọ̀nsẹ̀ tó ṣe tán, irú ẹ̀ olólùwọ́ tó rán mi nísìn wípé kí Emmanuel Ọ̀ṣọ́fà kó pe àbúrò ẹ̀, kó gbàdúrà fún, kó fi ṣe adelé art pastor, nítorí pé ìpè wà lórí, ó wà lórí ẹ̀gbọ́n yẹn. Èyí nítorí pé ní Celestial sìn, a ní ọmọgẹ̀, òun pè rẹ̀ ní pastor. A tún ní pastor kan náà ní òun náà pè rẹ̀ ní pastor ní Ondo tó ń gbà mí, tó náà ń tà mí rú. Ṣùgbọ́n ẹ tí a fi wọ̀n mí tó jẹ́ pastor látọ̀run wá, tó ń bá tẹ̀ fi jẹ́ pastor, ọ máa rí ìpadà. Ẹ máa rí pé Celestial ó máa dì kan ṣoṣo. Ọ̀kọ́ náà kó wà pẹ̀lú wa, nítorí pé àmì òróró láti ọ̀run wá ó wà lórí tọ́ṣọ̀. Ẹ kọ́lọ́n kó dẹ̀ bá mi dó ti ilé wọn, nítorí pé èmi ni mo kọ́kọ́ sọ ìgbà tí àwọn Yorùbá oníròyìn tó wá bá mi wípé kí ló máa ṣe pọ́. Mo sọ pé dìgbẹ̀dìgbẹ̀ kan ń bọ̀ o, wípé ọmọ ṣọ̀fà kan ó máa kú. Mo sọ pé ikú ẹ̀ ó fẹ́ wá lórí pásítọ̀, ṣùgbọ́n ikú ẹ̀ á yẹ kúrò lórí pásítọ̀, ó bọ́ sórí ọmọ pásítọ̀ obìnrin Anna. Ṣùgbọ́n ìta tó fi wọ̀n mí nísìn, mo ti gbọ́, mo ti kéde kéṣe má bàa sí lórí mi. Tó bá gbọ́, kó bá mi mú ìwé tí ìwé ìròyìn Yorùbá yìí bá jáde, kó bá mi mú lọ sọ́dọ̀ pásítọ̀, kó bá mi kà sí ọ létí. Wọ́n bá tẹ̀lé kà ẹ, Kọ́ bá mi kà sọ létí, tó bá ń gbọ́, tó bá wo YouTube Yorùbá Tòótọ́, ẹ kọ́ máa play fún wọn. Èmi ọmọ Ráfẹ́ Ìpadonú ni ẹ̀mí mímọ́ rán mi wípé kẹ́ gbàdúrà fún àbúrò yín Tọ́ṣọ̀, kẹ́ má wo tẹ̀sẹ̀, kẹ́ má wo ti wẹ̀, kẹ́ gbàdúrà fún kó jáde lẹ́yìn. Ẹ tó bá jáde lẹ́yìn, ẹ̀mí mọ́ fẹ́ lò jákèjádò gbogbo àgbáyé. Ọlọ́run ó máa bá wa mi wà pẹ̀lú ìjọ mi wá dọ̀kan, ìjọ mi ò ní kò ní dàrú, nítorí pé ìjọ mi tó fúnni láì tó fúnni lóògo, aláìsàn tó bá débẹ̀ ó rí ìwòsàn, ó rí ìmúlára ẹni tó rí jẹ tó bá wọbẹ̀ orí ìgbàlà. Ẹ Tọ́ṣọ̀ ni ẹ̀mí mọ́ sọ pé tẹ́ bá ti lọ, kẹfà ọwọ́ Tọ́ṣọ̀ sókè nígbà ayé yín, ìjọ mi ò ní dàrú, ojú ò ní tì yín. Olótùú, nǹkan tá a fi wọ̀n mí nìyẹn. Ìwòlíì Àjòví, wọ́n jẹ́ bí bàbá mi. Ẹ máa rántí bàbá yẹn ìgbà tí olùṣọ́ kan tó pe Zazu, tó pe Pasuma ní Sango. Ẹ máa ń pe bàbá Àjòví yẹn, òun ló lọ bẹ̀, òun ní oní task force gbogbo Celestial worldwide. Àmọ́ tí wọ́n ti wá yọ bàbá yẹn, wọ́n ti fi ẹlòmíì sí. Ohun kan tó máa ń ṣẹlẹ̀ ni pé òun a kí ẹ má jẹ́ kó dìgbà tá a bá kú kó tó di pé a máa mọ yàrá wa. Ìgbà tí bàbá ee Bàdà tó wà nílé ayé, òun ló jẹ́ task force nígbà ayé pàpá. Ìgbà tó lọ kó tó di pé ó di pastor, o ee Bàdà òun ló wà active nígbà yẹn. Mo ṣe rántí ìgbà tí mo ṣe wà ní kékeré nígbà yẹn, ó ń bọ̀ láti ó dé pleasure, gbogbo olùṣọ́ tó wà ní agbègbè, gbogbo wọn ti tẹ́ fọrí gbárí, nítorí pé tó bá wọ ṣọ́ọ̀ṣì kan, ó máa ká aṣọ pẹpẹ sókè. Tó bá ti bá nǹkan tó lòdì sí tó lòdì sí ẹ̀mí mọ́ níbẹ̀, ó máa ká pẹpẹ kúrò, ó tẹ̀ máa fi ṣọ́ọ̀ṣì ẹ̀ àfìfẹ́ bú, ó máa gégùn fún ṣọ́ọ̀ṣì yẹn. Ṣọ́ọ̀ṣì yẹn máa wú koríko ni, kò ní sẹ́yìn kankan níbẹ̀ tó máa jọ́sìn mọ́. Ṣọ́ọ̀ṣì máa wú koríko ni, gbogbo nǹkan tó wà níbẹ̀, gbogbo nǹkan tó wà níbẹ̀ máa dé koríko ni. Ní ayé ìgbà yẹn, àṣẹ wà, àwọn èèyàn tẹ̀ fi bẹ̀rù sí Ọlọ́run. Kò kí ń ṣe bí a ṣe ń sin Ọlọ́run láyé òde sí. Àìmọye àìmọye tó pe àwọn ní ọmọ Celestial, ọ̀ kì í ṣe ẹ̀sìn aago 9, ọ̀ kì í ṣe ẹ̀sìn ìrọ̀lẹ́ láì ní ìfọ̀ríbalẹ̀ ní aago 6, ọ̀ kì í ṣe ẹ̀sìn ìrọ̀lẹ́ ní ọjọ́ agbára ní aago 6 mọ́. Ọ̀ kì í oníkálukú ṣe bó ṣe wọ́n ni. Ọlọ́run mi ni wọ́n tún ké pè. So lẹ́ oníkálukú ń ṣe bó ṣe wù ni, ọ̀hún tẹ̀lé ìlànà Ọlọ́run mọ́. Kọ́lọ́run ọba alágbára kó foríjì wá, kó bá mi sọjọ́ mímọ́ dé ọ̀yọ̀ kan, kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sínú ayé wa. Bàbá Àjòví náà, ẹ máa rí pé bàbá yẹn ó ní aṣọ, ṣùgbọ́n àwọn náà mọ ìdí tó ṣe yọ. Tó bá sí ọ̀tẹ̀ níbẹ̀, wọn lè yọ bàbá Àjòví. Kọ́lọ́n kó dáríjì gbogbo wa ni màá sọ, nítorí pé máa pé kọ́lọ́n kó dáríjì wọn, mo ti ń yọ ara mi kúrò ńbẹ̀. Ẹ kọ́lọ́n kó dáríjì gbogbo wa, kọ́lọ́n kó pa àṣìṣe wa rẹ́, kó tọ́ wa sọ́nà, kí ẹnu wa kókò kí a jẹ́ ọ̀kan, nítorí pé ọ̀kan ṣoṣo ni onímọ́lẹ̀ tó tọ̀ fáyé rí. Ìmọ́lẹ̀ ògo ìjọ yìí á tọ̀ fáyé rí, ìjọ mímọ́ ló máa padà borí ayé. Ọlọ́run á dúró tì wá. Ìmọ̀ràn tí mo fẹ́ fún, mi ò lè pè ní ẹ̀gbọ́n mi, I can call him my brother. Ìmọ̀ràn tí mo fẹ́ fún Délé Ọlá Ògúndípẹ̀, òun ni wípé òun ní nínú ìjọ mímọ́, ẹni tó bá sọ pé òun mọ Délé Ògúndípẹ̀, a jẹ́ pé òun ẹni ẹ ó ṣàbòsí ni. À ń rí iṣẹ́ takuntakun, àtẹ̀ ń rí àwọn ìgbèníjà tó ń kojú, àtẹ̀ rí pé Ọlọ́run mú borí, àtẹ̀ ń rí àwọn ìmọ̀ràn tó máa sọ ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ ní every Sunday. Ọlọ́run bá mi tọ́ sọ́nà. Ṣùgbọ́n à ń sin Ọlọ́run, òun ayé mọ̀ wá, òun kọ́ ni a fẹ́ jẹ. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ nípa Délé Ògúndípẹ̀ ni pé Àwọn kan náà ti lo ìgbà rí, àwọn bíi àwọn tó tún jẹ́ bí àwọn tó tún jẹ́ bàbá bàbá sí. Ìgbà kan ó pe Wàsíù wá sí ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn ń sọ̀rọ̀, ó ń sọ pé ó ṣe máa pe Wàsíù wá. Àwọn kan ti kọ́kọ́ ṣe irú ẹ̀ sẹ́yìn tó jẹ́ pé ọ̀sìn ilé ayé mọ́, àwọn bíi èrò Olúṣọlá Mẹsáyà, Prince Mẹsáyà. Nígbà tí eégún Mẹsáyà tó ṣì ń jó, ah, Mẹsáyà Olúṣọlá, ẹgbọ́n orin tó máa ń kì ní wọ́n sọ pé mo rí ẹni tó dàbí Jésù tó dá mo tó wọ Sùsánà sí. Olúṣọlá Mẹsáyà, òun kan Celestial kan, ó mìlú káàkiri àgbáyé. Ìgbà yẹn tó bá fẹ́ ṣèkórè, àwọn inúfẹ́lẹ́ gbafídà, àwọn náà máa kọrin, àwọn Ṣínà Àkànní, àwọn náà máa kọrin, àwọn bírò Ṣínàmánìà, àwọn olówó ìgbà yẹn, àwọn náà máa wá ìgbà yẹn. Òun tó bá fẹ́ ta kándù, tí tẹ́mísà bá fẹ́ ta kándù ẹ̀, ó máa ta kándù ẹ̀ ní 1.2, 1.2 nígbà yẹn. Ó dàbí trillion nígbà yẹn, ó dàbí trillion láàyè òde sí. Ṣùgbọ́n ohun tó wá ṣe mí ní àánú fún Olúṣọlá Mẹsáyà, ìlú mọ̀ọ́ká onítèmi, ó dá sí ọ̀dọ̀ tèmi o, nítorí pé ẹni tó bá ṣoore fún bàbá ẹni kò kí ń ṣọ̀tá ọmọ ẹni o. Tó bá lọ sí ìlú òyìnbó, tó bá dé, ó máa ra afúndáde mi ní kárédò, àwọn ìta àwọn press máa ń lo, àwọn kékeré tó máa fi sára ẹ̀, á fún olówó. Tó bá fẹ́ ṣe, tá bá ṣèkórè, ó máa lọ kiri, á lọ kiri tó máa ń pè kiri ni. Tó bá débẹ̀ ìkórè kan, ó máa náwó, ó máa náwó. Olúṣọlá anáwó máa nọta, anáwó ènìyàn máa nọta náà ni. Tó bá di ìrọ̀lẹ́, á darí sí ṣọ́ọ̀ṣì wa níbí, á ná dáàdì mi lówó. Pápá mo rántí títí yẹ̀ kan títí tí bẹ̀rẹ̀ Dòsùnmú tó ṣì wà níbí ìgbà tó ṣe tó ṣe ń dìde, ìgbà tí ẹbẹ ó náwó gbà, ó nọra, ṣùgbọ́n òun ló jẹ́ kí ẹbẹ rí owó ná tó lè fún àwọn ọmọọṣẹ́, nítorí pé ìgbà tó gbọ́ pé mẹ́gà wà bí, ó ná mẹ́gà ní owó, ó ná lówó gan. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe mí ní àánú ni wípé Olúṣọlá wá kú tán, àwọn ọmọ ẹ̀, àwọn ìyàwó ẹ̀, wọ́n wá gbé ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n wá gbé ta gbogbo property ẹ̀, wọ́n ta. Tó bá tẹ̀ ta gbogbo ẹ̀, tó ń bá ta ohun tó ń jẹ́ Ṣọlá Mẹsáyà, tó ń bá ta, kò ní kámi lára. Wọ́n ta complex kan ní complex ẹ̀ ní Agége ní 22 million. Ìyẹn ò tó wọn. Gbogbo ilẹ̀ tó wọ́n wà ní Ànàpájà, ìyẹn ò tó wọn. Wọ́n tún ta property ilé ẹ̀, ìyẹn ò tó wọ́n. Tún wá tọ́ ta church. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ bẹ̀rù àtúbọ̀tán. Ẹ wo bí Délé Genesis, ẹ wo bọ́ ṣe ń là kàkà kéèyàn Délé Genesis kó wá dàgbà, kó wá dògbò, kéèyàn kó wá sọ pé ṣọ́ọ̀ṣì ló ń fẹ́ tà. Ọjọ́ ṣe ẹdún náà ṣe rà pé tó kù bá kú tán, ṣe rà pé gbogbo òkú tó kú ní gbogbo náà máa ń fọwọ́ rọrí sùn ni, òkú máa ń wẹ̀yìn. Ẹ wá kíkanjú tí bàbá ẹ tó ní Celestial, ẹ tẹ pa, ẹ tún pa ṣọwọ́ ẹ. Tẹ bá tẹ ta gbogbo ẹ, tẹ bá ta ṣọ́ọ̀ṣì, ṣé dandan ni kẹta ṣọ́ọ̀ṣì? Ṣé tẹ bá ta ṣọ́ọ̀ṣì, ṣé ẹ̀ ní jẹ, ẹ̀ ní yó ni? Ṣe bẹ́ẹ̀ òun ló ṣiṣẹ́ tó tiraka? Ṣẹ́yìn ọmọ, ṣẹ́yìn ò lè ṣiṣẹ́ kẹ́nu kẹ́ tiraka ni? In fact, ayé ọmọ ta ní òní ní òde sí kò yé mi mọ́. Bàbá ẹ ní property gan o. Bó ṣe ní London, kò sẹ́ni tó mọ Ṣọlá Mẹsáyà. In fact, ó dùn mí tó wá pé mo bá ní owó ni, àbí bíbẹ́ mo bá ní aláfẹ̀yìntì ni, wàhálà, mo lè sọ pé kó fún mi lówó kí tún bẹ̀ẹ́ rà kó fi kọ́ ṣọ́ọ̀ṣì, nítorí pé orí ìsun ibi tá a mọ Mẹsáyà mọ́ nìyẹn, kó gbọdọ̀ parẹ́. Ẹ̀yin ọmọ tẹ́ bá ń ka ìwé yìí lórí Yorùbá Tòótọ́, ẹ lọ ṣàtúnṣe. Ìbínú Ọlọ́run òun lẹ̀ ń wá, ègún lẹ̀ ń fà sórí ara yín. Ìmọ̀ràn tí màá fún Délé Ògúndípẹ̀ ni pé ìyàwó tó bá ti fẹ́ nísìn, Tó bá ti fi sílẹ̀, nítorí pé ó ti fáwọn ìyàwó kan tó fi sílẹ̀, nítorí kò sí ní kó má dàgbà, kó sọ fún lọ́yẹ̀, kó ṣèwé, kó kọ̀wé fún pé ìyàwó kan tó bá ti lọ kò gbọdọ̀ ní àṣẹ lórí property tí mo ní. Church tolúwa ní. Tó bá jẹ́ wípé bàbá tèmi ò rò kò fà mí kalẹ̀ pé tó ń bá lọ tán, ọmọ nǹkan wà ní orí lọ́ọ́rí àpèrè yẹn. Ẹ wo lọ́pẹ́lọpẹ́ lọ́pẹ́ lọ́pẹ́lọpẹ́ lọ́pẹ́lọpẹ́ lọ́rọ̀ pẹ̀lú lọ́pẹ́lọpẹ́ Yorùbá Tòótọ́, pẹ̀lú lọ́pẹ́lọpẹ́ àwọn èèyàn tó náwó sí wa láti ìlú òyìnbó. Ẹ rí pé àwọn wíwá dúdú tó wà bẹ́ẹ̀ sìn àti ṣẹ̀ǹjẹ̀. Mo mọ̀ pé nǹkan tó tó lé ní ó ń bọ̀ wá tó lọ́la. Àforítì ló ní ohun gbogbo. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ, ẹ lọ ṣàtúnṣe ṣọ́ọ̀ṣì yẹn, Mẹsáyà tẹ̀tà ẹ, ẹ dáwọ́ padà fún ẹni ẹ pé ẹ̀ ta mọ́. Inú Ọlọ́run ò dùn sí kẹ́ bàtàbàtà ta, nítorí pé bàbá là sọ wípé o o o o o o o bùrọ̀bùrọ̀ ló dẹ́kọ̀ pé mo ronú títí aṣẹ́ asán màláyé jẹ́, mo ronú ìjìnlẹ̀ aṣòfò màláyé o, ìmùlẹ̀ mọ́fò láyé o, asán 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 màláyé jẹ́. Ohun gbogbo ta ní a máa fi sílẹ̀ láyé, ṣùgbọ́n ilé Olúwa ọ̀ kì í ta. Kẹ́ bá bá kábàámọ̀ lẹ́yìn wọ́ọ̀la tẹ́ bá fà mí sí court ma, I will say it. Nǹkan tí mo sọ yìí, inú bàbá yẹn ò dùn níbi tí ibi tí ibi tó wà. Ṣé tẹ́ bá ta ṣọ́ọ̀ṣì, ṣé ẹ lè live ni? Bàbá tèmi ò ṣe nǹkan tó fi fẹ́ sílẹ̀, kò ní nǹkan tó nǹkan tí Olúṣọlá nínà. Ṣé mi ò live ni? Kọ́lọ́run bá mi kó bá mi wà pẹ̀lú yín. Ohun tá à ń sọ fún, nǹkan tá à ń sọ fún olórí wa náà nìyẹn, Bọ́lá Ahmed Tinubu. Tẹ́ bá fi ọ̀rọ̀ ayé, tẹ́ bá fi kọ́rọ̀ jọ, ìgbà tẹ́ wà nílé ayé òun ló jẹ́ títí, tẹ́ bá ti kú tó kò kí ń ṣe títí. Ẹ wo Abíọ́lá, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó kó jọ, ẹ lọ wo lẹ̀ ẹ o, ibo ni Concord wà nísìn? Ẹ ṣe ní bẹ́ẹ̀ ní wípé ẹ ní dọ̀la. Ìwé oníwàásù ó sọ wípé o vanity upon vanity. Ó ní òtòṣì kọ́rọ̀ jọ láì mọ́ tó máa ná. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tẹ́ wà nílé ayé, ẹ fi èní, ẹ fi tún ọ̀la yín ṣe, ẹ fi tún ọjọ́ ọ̀la tí mo sọ, ọjọ́ ọ̀la ẹ lò rà pé ó jìnnà, ó tún lè má jì. Kọ́lọ́n kó mú adélé yìí, àní ṣàṣedànù nílé ayé. Kọ́lọ́n ọba kó wà pẹ̀lú wa. Nítorí pé nǹkan tí mo ṣe sọ pé Genesis pé òun ló hot nínú Celestial nísìn. Kọ́lọ́run bá mi fún ní agbára kó pẹ́. So ọmọ Messiah, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Ọlọ́run bá mi dúró tì í. Ẹ olótùú, kíní kan ni òye mi mọ́ o. Ẹ jẹ́ ká ti bíbí kan wò. Gbogbo akọni a ní àǹfààní láti lọ sílùú òyìnbó. Ṣé àwọn tó wà ní Nàìjíríà, ṣé àwọn ò ní ẹ̀tọ́ sí, ṣé àwọn lẹ́tọ̀ọ́ sí ọba ni tó jẹ́ wípé ọba tó máa jẹ́ láyé òde sí tó tẹ̀rí bẹ́ẹ̀ láyé ìgbà bàbá wa nígbà yẹn, ọba tó ń jẹ láyé òde sí tó ń bá jẹ́ commissioner of police? Ẹ wo ọba Èkó Rilwan, a gbọ́ pé DPO ni. Ọba Ifẹ̀, a gbọ́ pé ó wá láti ìlú òyìnbó ni. Ọba tuntun tẹ́ tó ṣẹ̀yàn yín sìn, a gbọ́ pé ó ṣẹ̀ wá láti ìlú òyìnbó ni. Ṣé àwọn tó wà ní Nàìjíríà, ṣé ọ̀pọ̀ Ifá òkè mú àwọn náà ni? Ẹ jẹ́ ká ẹ nú ọ̀rọ̀ tí mo sọ, kó má jẹ́ pé èmi nìkan mọ̀ ọ́ ni mò ń rò. Ṣé ọ̀pọ̀ Ifá ṣé kò ṣiṣẹ́ ni? Ṣé dandan ni kó jẹ́ àwọn tó wà láti ìlú òyìnbó, àwọn ni kò ń jẹ ọba ni? Nísìnyí, ẹ tó bá jẹ ọba nísìnyí, bàbá, ẹ máa gbọ́ o, ó ń gba salary látọ̀dọ̀ ìjọba o.
Olówó ní owó, ọtí ti ní owó. Ẹ jẹ́ ká máa help ara wa, ẹ jẹ́ ká máa gbé ara wa dìde. Ok, ẹ tó bá ní owó sí kò tó lè ṣe òṣèlú, kò tó lè jọba. À ń para wa nìyẹn náà, à ń para wa nìyẹn. Ẹ tó bá jẹ, nítorí gbogbo wa ti jẹ dòdò, a lè sọ òdodo. Mo gbàdúrà fún ọba tó wà ń bẹ́ sìn, ọba Ọ̀yọ́, kọ́lọ́run bá mi wà pẹ̀lú adé apẹ́ lórí, lẹ̀kẹ̀ apẹ́ lọ́rùn, ọ̀pá àṣẹ adabẹ́rẹ́ orí àpèrè tó jókòó, orí àpèrè ọba bẹ́ẹ̀ tó jókòó lé lórí, á jókòó pẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe àtúnṣe, kọ́lọ́run ọba kó wà pẹ̀lú wa níbẹ̀. Ní alákọ̀ọ́kọ́ náà, ìgbà tí mo ṣe wà ní tí mo ti gbà ṣolúwa, tí mo ṣe wà ní tí mo ṣe iṣẹ́ building construction, ní tẹ́ bá dé nínú mọ́tò mi, tí máa play Bàbára, tí máa play Ìmọ́lẹ̀ Ayọ̀, tí máa play Rẹ̀mí Ọlábánjí, Òṣùpá tún ní record tó tún wà ní mọ́tò mi tí mo tún máa ń gbọ́. Òṣùpá jẹ́ fans mi tí mo like, nítorí ọ̀rọ̀ tí mo tí tó máa ń sọ pẹ́pẹ́pẹ́. Mo ṣe like Òṣùpá ni wípé kò kí ń sọ̀rọ̀ ẹ̀yìn, nítorí pé ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹ̀mí tìkára mi ni pé Awíkókó lójú ọlọ́rọ̀ ni mí. Nǹkan tí má lè sọ lẹ́yìn, tí má dójú ẹ̀ máa sọ, kò sí nǹkan tó lè fi mí ṣe. Yes, that's why mo ṣe like Òṣùpá. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kù díẹ̀ káàtó ká sọ bí tọ̀rọ̀ wà. Ẹ mọ̀ pé ìgbà tó jẹ́ ti Pàṣọ lórí ọ̀rọ̀ ti Táíwò Currency mọ́ sọ ti tẹ̀ fún, ṣùgbọ́n nǹkan tí Òṣùpá ṣe, ó kù díẹ̀ káàtó, nítorí pé òun náà ń bú ẹni ẹlẹ́ni o, ó ń bú ìyá Pàṣọ, ó ń sọ̀rọ̀ sí Wàsíù o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé yìí ni wípé òṣùwọ̀n tó bá wọ̀n fún fẹ́yàn, a máa padà fi òṣùwọ̀n ẹ̀hún náà wọ̀n fún ẹ. No matter ní a kò bá sí bó ṣe jẹ́, kó kú ìṣẹ́jú kan kó kú, wàá padà gba iṣẹ́ ọwọ́ ẹ̀ kó tó di pé ó kúrò nílé ayé. So nǹkan tí Òṣùpá ṣe bẹ́ẹ̀, ó kù dẹ́kàtó. Lórí ọ̀rọ̀ tí ọmọdé tó ṣe ẹnu yànmọ̀yànmọ́, ó ní wípé mo ti sọ ọ̀dọ́ náà, kì í ṣe gbogbo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí máa rí, kì í ṣe gbogbo ẹ̀ ni mo máa ń sọ jáde. Ẹ mọ̀ pé ẹ máa ń sọ pé ẹ máa ń sọ pé kí n sọ. Ẹ mọ̀, gbogbo ẹ̀kọ́ ni mo máa ń sọ jáde. Mo máa ń fọ̀rọ̀ mi sàbẹ̀ àwọn ìgbà míì, mo máa ń sọ̀rọ̀ mi jáde pé wọ́n báyìí. Ní ọdún tó kọjá, Zazu, ó ti yẹ kí olódì ẹ̀, ó ti yẹ kó ti kú, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan míì tó wá pé ó tó ṣe, òun rà padà, òun rà padà. Ẹ dàbọ̀ pé irú ẹ̀ ni Dagrin ṣe tí tó ṣe rà padà fún, tó tún kọ lọ́rin wípé òun ti lọ sódò, òun ti lọ wẹ̀, òun ti fi kankan òfò rí, òun ti sọ sí odò. Ẹ mọ̀ pé àwọn yẹn wọ́n padà gẹ̀ẹ́tì ẹ̀. Ọ̀tá ò ní ríra mú ikú tó ń lé kiri ẹ wọ́n, nítorí pé wọ́n ti mú orúkọ ẹ̀ lọ sí pẹpẹ òkùnkùn ayé láti lè wọ́n ti fún ikú lóúnjẹ, ikú tẹ̀ ti gba oúnjẹ ẹ. Àṣìṣe á máa tì kiri, òun ló ń tì kiri. Meanwhile, àwọn tó jẹ́ bí family Zazu, wọ́n ti wá sọ́dọ̀ ẹ̀mí tó sọ pé kí n bá wọn gbàdúrà fún. Meanwhile, nǹkan tó wà lọ́rọ̀ Zazu ni wípé tẹ́mi ṣe like ẹ̀ personally ni wípé Zazu, àwọn family ẹ̀ tó jẹ́ family ẹ̀ tó jẹ́ bí àwọn ẹgbẹ́ ẹ̀, ó fún ọ ní salary 200,000 lóṣù. Ẹ bá mi yìn, ó ń gbìyànjú, ṣùgbọ́n ogun tó pa ìyá ẹ̀, tó wá pé ìyá ẹ̀ bá wà nílé ayé, ìyá ẹ̀ máa sáré fún ìyá, máa so ọjà lórí ọmọ ni. Àṣìṣe olóńtìkiri, mo pàṣẹ àdúrà, Ọlọ́run bá mi rà padà.
Ikú ò ní pa, àìsàn ní sọ lọ́jọ́. Ọlọ́run bá mi wà pẹ̀lú eléyìí akọlọgbọ́n kí Saheed Òṣùpá náà ó tó rí pé ó ti dìmọ́lẹ̀ tí gbogbo ayé ń wo kò ní jọ rẹ̀ lójú. Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bí Lizzy Anjorin, tẹ́ bá wò, àjọ ń jẹ́ sọ́lẹ̀mù kan náà ni. Ó wá láti Badagry, àjọ wá láti ibìkan náà ni. Mi wà nítorí pé ó jẹ́ ọmọ Badagry kí n má sọ òtítọ́ ọ̀rọ̀ ṣọ̀wọ́n sáà. Tẹ́ bá wo Lizzy Anjorin àti Tọ́pẹ́ Àlàbí, òun tẹ́ bá wò ó possible wípé kó jẹ́ wípé wọ́n jọ wà nínú campus, wọ́n jọ wà nínú ẹgbẹ́ kan náà, kọ́ di pé kó bí Tọ́pẹ́ nínú wípé ó fẹ́ ṣe nǹkan báyìí, ó sọ fún àwọn nínú ẹgbẹ́, nítorí pé àwọn ẹgbẹ́ tẹ́ rí yẹn, ọ̀ kì í dá nǹkan ṣe lẹ́yìn ara wọn, ṣùgbọ́n kò lè dé ìta kọ́ máa fọ́ọ̀mù, kọ́ máa ṣe bí ọ̀tá, kọ́ máa sọ àṣà, kọ́ máa búra wọn. Ṣùgbọ́n tó bá dé ọ̀gànjọ́ òru, gbogbo wọn wà nínú ẹgbẹ́ awo. Ṣàṣà ní tó sì nínú ẹgbẹ́ awo nínú wọn, nínú àwọn tẹ́ ẹ̀ rí, nínú àwọn amúlùdùn mọ́mọ́, nínú àwọn tẹ́ ẹ̀ ń gbókìkí wọn ẹ̀. So nǹkan tó bá tẹ̀ fẹ́ ṣe, ọkọ máa ń gba ìyọ̀ǹda nínú ẹgbẹ́ náà. Rí ẹ̀mí Ọlọ́run mi láàrin ẹ̀ nìyẹn, nítorí pé Lizzy Anjorin lọ iṣẹ́ tó gbà ní ó kì í mi gẹ́gẹ́ bí kéèyàn kan fún mi ló gbàdúrà fún òun kí wá débẹ̀ tó tí mo ti wọnú gate, máa ti gate ẹ̀. Akọrin yẹn tó bá kọrin kò ní bọ́ta, àwọn àbẹ̀ fọjọ́ 3, gbogbo ayé ló máa gbọ́ nǹkan tí èèyàn gbọ́ owó kò dáwó padà, ẹ̀ ṣí gate fún tó padà. Ọlọ́pàá wa bá a dá, area command máa bá a dá sí. So ìsọnù ẹ̀ so kọ́lọ̀ nǹkan bó kó wà pẹ̀lú wa. Ọ̀rọ̀ Eedris Abdulkareem ò ní wípé àwọn tó jẹ́ olórí wa, àwọn ni mo lè sọ pé orí òun ò pé. Ìdí kí ni mo ṣe sọ bẹ́ẹ̀, olótú? Mo fi gbogbo ẹnu sọ ni wípé ìgbà ayé Ọbásanjọ́, Idris ó jáde, ó kọrin bẹ́ẹ̀ pé Nàìjíríà jàgàjàgà. Ìgbà ayé Tinubu, Idris tó ń jáde wípé òun tẹ̀yọ̀ pápá, ìyẹn ni pé ọmọ náà rán síná. Ok, ìgbà tí àwọn tó jẹ́ Haúsá, Babangida ó wà lórí àlefa, ṣókọrin irú ẹ̀? Ìgbà tí president àná Buhari tó kúrò ńbẹ̀, ṣé ṣókọrin irú ẹ̀? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ní kẹ́ yára yín ní ọpọlọ, ẹ̀yin lẹ́ ń dìtẹ̀, tẹ̀ ń ṣe ọ̀tẹ̀ ara yín. Ẹ wo Haúsá tẹ́ ẹ̀ rí yẹn, tẹ́ ẹ̀ pé wọ́n ní Gàbàrí ọmọ kankan, ọmọ 10 kékeré nínú wọn, ó ní tírélà, ó ní màálù. Ṣùgbọ́n owó tí Yorùbá bá ní, ẹ máa pe party. Ọmọ Ìgbò ní báyìí dánwó ẹ̀ wò á ní na business. Ìgbò mọ kò mọ ọmọ ìyá fún business, nítorí pé tí business bá dàrú tán, ta ló fẹ́ lọ bá, ta ló fẹ́ máa lọ tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ president wa nílẹ̀ Odùduwà, mo mọ̀ pé ilẹ̀ Odùduwà á gbẹ̀yìn o, Odùduwà ò ní bínú sí i. Ẹ wo lẹ ṣe, ẹ wo lẹ Ogun State, Abẹ́òkúta, ilẹ̀ Abẹ́òkúta, ẹ ti lọ síbẹ̀, ẹ ti lọ sí president odidi ìlú lẹ́ẹ̀mẹ́ta, nígbà mẹ́ta tẹ́ ti ṣe olórí wa.
Ẹ wo ọ̀nà ìlú yín, kò dáa rárá. Even sef, ọ̀nà àti wọ ilé ọ̀dọ̀ yín ní ìyànà, ojú ọ̀nà bẹ̀ ò dáa rárá. Ẹ wo ojú ọ̀nà tẹ ṣe lẹ́nu ọjọ́ 3 yìí lẹ́nu Abúlẹ̀gbà, kò tí tó oṣù 2 sí 3 o. Ìwọ̀nba òjò kan tó rọ̀, títì tí ń wú. Ṣé ẹ̀ ń pàṣẹ ẹ ni? Títù tẹ ṣe, at least ọ̀fẹ́ kọ́ lẹ ṣe o, ó ti ń wú. Títí dórí gọ́vnà wa tó wà ń bẹ̀ nísìn, ó yẹ kẹ́ máa wọ mọ́tò, kẹ́ máa rìn kiri àdúgbò, kẹ́ lọ wo àwọn tẹ́ gbéṣẹ́ fún. Ẹ wo Fáṣọlá, Bàbá Sanwó-Olú, ẹ wo ìgbésẹ̀ òun Fáṣọlá, ó máa rìn kiri. Ṣùgbọ́n ẹ wo títì tó ń ṣe láti Abúlẹ̀gbà títí dé tollgate, ó ti ń wú. Ìwọ̀n bá òjò tó ń ṣì rọ̀, ó ń ṣe títì ẹ̀ sì kò tí tó ìgbà bẹ́ẹ̀ dé wínà. Òun lẹ pàṣẹ pé ìgbà tẹ lọ síbẹ̀, tẹ rí pé títì ti bàjẹ́, lẹ pàṣẹ pé kán ṣe títì tó ń ṣe. Kò tí tó oṣù 3 tí wínà ṣe bẹ́ẹ̀ dé títì ẹ nísìnyí, ó ti ń kòtò tí ń wà láàrin. Ẹ lọ, ó ń tẹ́ lọ ní tẹ́ bá wà ní mọ́tò báyìí, ẹ máa dà títẹ̀ máa dàbí pé kan ni. Meanwhile, kò sí ilé gidi ń bẹ̀ o, mọ màálù lẹ́ àmọ́ títí street inú gbọ́, ó tẹ́ lọ ní. Nílẹ̀ Odùduwà lẹ ṣe. Olórin bàbá wa Ògúndé ó ní ró ròró ró ròró, Yorùbá ronú wò, ẹ ronú wò. Àwọn aṣáà ní àwọn senator, gbogbo owó tẹ̀ kó fún ọ, ìbò lẹ́ ń kówó yẹn sí? Ẹ máa tún kó wọn lọ sílùú ìbò. Ṣé tó wá pé bẹ́ẹ̀ ni aráàlú ìbò ṣe ṣe ṣíṣe, ẹ máa lọ síbẹ̀, máa sọ pé fẹ́ lọ sinmi? Ṣé ẹ lè sinmi nílẹ̀ bàbá yín ni? Kò sí no security, kò sí ààbò. Àwọn kan á tún mú fóònù, á tún máa threaten wa, á tún sọ pé ayé assassin ni wọn lórí fóònù, ọmọ máa pà ní ọ̀gànjọ́ òru. Ẹ kó ọkọ̀ balẹ̀ láàrin ìlú, àtúnlẹ̀rìn àtúnlẹ̀yàn fada. Ọlọ́run ọba ẹ̀mí mọ́ yóò wà pẹ̀lú wa, kò ní dójú tì wá. Lórí ọ̀rọ̀ iṣẹ́ ní lórí alákọ̀ọ́kọ́, ẹni tó bá kó stroke òkè dédé gbéyàn ṣubú pé ok, ojú o, apá kan ó rọ, ẹsẹ̀ kankan rọ, a kàn máa fún ẹ ní notice. Ẹ dà pé kó máa rìn, kó máa notice pé ẹsẹ̀ ó wúwo, dàbí pé wọ́n gbé sìmẹ́ntì sí ẹlẹ́sẹ̀, àbí bébébé ó sùn, ọwọ́ ẹ ò lè gbé. Nǹkan tó máa ṣe lélẹ̀ tó máa fi tẹ́lẹ̀, tó máa fi tẹ́lẹ̀ kùn ó ní ẹ mọ igi kòkó, ẹ máa wá ewé kòkó, ẹ máa wá èpo ara kòkó pẹ̀lú ìtàkùn ẹ̀, ẹ máa sè lómi, ẹ máa wá omi dùn, ẹ máa fi sè, ẹ máa mú, ẹ máa rí pé apá tó sì fẹsẹ̀ tó sì fẹ́ fún rẹ̀ á máa nà. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ẹlòmíà sọ pé ẹ̀wọ̀n tó bá pe wòlíì mi àbí pásítọ̀ mi tó bá pé ó ń sì kiri, ẹ wá gbàdúrà fún, a máa sá, a ní òun lè lọ bẹ̀. Kí ló jẹ́ wòlíì fún? Tí ó bá kọ́kọ́ dé bẹ̀, nǹkan tó máa ṣe, ó wá lọ sí ọ̀dọ̀ àwọn tó ń tẹ ẹran pad. Ẹran pad kan, ó lè jẹ́ ẹran ní 1,000, odidi oní 1,000. Tó bá ti débẹ̀, wàá fi nu ẹni ẹ lára. Tó bá ti fi nù lára, tó bá jẹ́ obìnrin ni, wàá gé sí méje. Tó bá jẹ́ pé ọkùnrin ni, wàá gé sí mẹ́sàn-án, wàá gbé sí ohun ìṣàsùn tó wọ́n máa ń gbé lọ sí kòríta ẹ̀, wàá gbàdúrà sí i. Nítorí pé ohun kó tó di pé àìsàn máa ṣe ẹ̀ ní àìsàn déédéé ṣèyàn, àwọn ìmùlẹ̀, àwọn ẹ̀mí òkùnkùn, ẹ̀dá kan ti lọ fẹjọ́ sùn ẹ̀mí òkùnkùn, àbí bíbẹ́ kan ti mú orúkọ ẹ̀ lọ sí ilé babaláwo.
Áńgẹ́lì babaláwo, àwọn ẹ̀mí òkùnkùn ni àwọn tó ń pè ní àjẹ́. Àwọn ni wọ́n máa fa iṣẹ́ lé lọ́wọ́. Ẹ dà pé kọ́ ti pín ẹran ẹni yẹn, ẹran ẹni yẹn, ẹran tó ti pín jẹ yẹn ni wọ́n máa dá padà fún ẹni yẹn. Olóṣù máa ṣàdúrà sí, wàá dárúkọ ẹ̀, wàá gbé lọ sí ìkóríta, nítorí pé ìkóríta nílé èṣù, onílé àwọn ìyá wọn. So ẹlẹ́kejì, tó bá mọ̀ pé ò lè ṣe yẹn, tó bá jẹ́ wòlíì mọ́ sọ tí àfà lè ṣe, babaláwo lè ṣe yẹn ti ẹlẹ́ran. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ wòlíì, nítorí tó pé tó bá ti lẹ́ran máa wò pé àbẹ́lẹ̀ ti ń ṣiṣẹ́ babaláwo ni. Wàá ra pẹ́pẹ́ ẹyẹlé funfun. Tó bá ti débẹ̀, wàá fi nu ẹni ẹ lára, wàá fi gbọ́n gbogbo ara ẹ̀. Wàá wá lọ sí, wàá wá kúrò ńbẹ̀, onísọ sí ìtòsí ilé ẹni ẹ o. Wàá kúrò ńbẹ̀, o lè wọ mọ́tò lọ sí ọ̀nà jíjì, máìlì ibòmíì. Wàá sọ ẹyẹlé sílá náà. Tó bá débẹ̀, wàá tú ẹyẹlé ò nípa o, wàá túlẹ̀, ẹyẹlé á fò lọ. Àìsàn tó wà lára ẹni ẹ á fò kúrò. Ìwọ tó bá jẹ́ wòlíì, nítorí pé ìwọ tó bá jẹ́ wòlíì, wàá ní ìmọ́lẹ̀ méje, ìdá mẹ́rin á wà nínú ẹ̀, wàá fi mẹ́ta, wàá fi dè. Wàá ra aṣọ funfun ọ̀pá kan, wàá gé ọ̀pá aṣọ funfun ọ̀pá kan. Tó bá ti tẹ̀ báyìí, wàá gé bí ọrùn ẹ̀, wàá gé bí ọrùn ẹ̀, wàá wọ̀ sí ẹni ẹ lọ́rùn. So tó bá ti wá gbàdúrà fún ẹni ẹ, aṣọ funfun ẹ wàá ya kò ní ọrùn ẹni, wàá sọ pé aṣọ kú, aṣọ ọ̀fọ̀, bó bá ṣe yá dà lẹ́nìí, wàá yá dà, wàá sọ pé ìsàkú ìṣẹ́gun ẹ̀dà, Jésù ó jọba lọ́ọ́rí ikú, kẹ́mikẹ́ni kó jọba lọ́ọ́rí àìsàn tó ń ṣe. Òun Jésù sọ fún Sákéù pé gbé dìde, gbé àkéte ẹ ṣe máa rìn. Wàá ya aṣọ ẹ kúrò, ìmọ́lẹ̀ wàá fi nu ẹni ẹ lára, nítorí pé ìdá mẹ́rin ẹ ó túmọ̀ sí pé àwọn ogun oníjà, àwọn màlẹ́kà tó ń bẹ lórígun mẹ́rin àgbáyé, ibikíbi ta lè dé orúkọ ẹ̀ sí lórígun mẹ́rin àgbáyé, ẹ̀dà ìlà oòrùn, ìwọ̀ oòrùn, níbikíbi, káwọn ogun ọ̀run kọ́ ṣe kíni, kọ́ lọ síbẹ̀, kọ́ lọ kọ́ gbéda ṣẹ́gun ẹ sókè, kọ́ ṣẹ́gun fún ẹni yẹn. Wàá mú mọ́lẹ̀ àtàṣọ funfun ẹ, wàá ipò, wàá lọ sí, wàá lọ rì mọ́lẹ̀. Wàá rí pé kó tó tó ọjọ́ kejì, ẹni tí ò lè jẹun á dìde lórí àìsàn yẹn, á sọ pé kó fún un ní ògì, ẹni ẹ máa rí ìwòsàn lára àwọn tí àìsàn ṣe ni. Àwọn tí wọ́n ní ọmọ nínú nílùú ìbò, nítorí pé nǹkan tí mo ṣe ń sọ iṣẹ́ nísìnyí ni pé mi ò fẹ́ ẹnìkan tó má dẹ ìwọ ọ̀la tó máa jáde lọ rí íńtánẹ́ẹ̀tì pé ẹ̀ wòlíì Tọ́pẹ́ gba owó lọ́wọ́ mi. Kò ṣe ìwọ náà ṣiṣẹ́ fún ààrẹ, máa sọ iṣẹ́ tó máa ṣe fún ẹ. Wàá lọ sí special shop, wàá sọ pé ó fẹ́ ra pẹpẹ, wàá ní pẹpẹ tó máa fi sọmọ lórúkọ, pẹpẹ ó lọ cycle by ó, pẹpẹ méje ni. Wàá ra bàṣíà tuntun, wàá lọ, wàá jí ní àárọ̀ kùtù láì ti bá ẹnikẹ́ni sọ̀rọ̀, wàá lọ pọn mi àjípọn, wàá dà sínú, wàá gbé pẹpẹ sínú omi ẹ, sínú bàṣíà, wàá da omi sínú ẹ, wàá wá mọ́lẹ̀ méje, wàá kì sínú pẹpẹ, nínú pẹpẹ ní ó ní pẹpẹ méje, wàá kì mọ́lẹ̀ méje sí omi, akún wá sókè mọ́ àárín pẹpẹ yẹn. Pẹpẹ wà bẹ́ẹ̀, akún wá sí òkè. So tó bá ti wá kún wá sókè, wọ́n wá gbàdúrà sí, wàá gbàdúrà sí wípé wàá dárúkọ ẹni yẹn pé ẹni ọmọ ẹ, wàá dárúkọ ọmọ ẹ sí pé lágbájá ó gbọ́dọ̀ ṣòro, nítorí pé aforúkọ tuntun àfi pé Jábésì ẹ̀ẹ̀kan fọ orúkọ tuntun pè ìmọ́lẹ̀ àwa jó títí tó bá di jó kan, àjọ kan pa omi ò ní pa, tó bá ti tẹ̀ ẹ̀ jó pa omi yẹn. So pẹ̀lú àwọn ẹni o, wàá wá ra oríṣi èso méje, àwa wá ju omi ẹ, wọ́n wá máa fi dánìyàn. Àfa lè ṣe, wòlíì lè ṣe, àwọn babaláwo sẹ, àwọn náà ti ṣiṣẹ́, àwọn náà ti ṣiṣẹ́ ìmọ́lẹ̀, àwọn náà lè ṣe. Ìwọ tó kì í ṣe babaláwo, tó ń ṣe kíní kan, má jẹ́ kí wòlíì kan má jẹ́ kó máa gbẹ́ ẹ mọ́. Ìwọ náà, ìwọ ló da ẹ̀jẹ̀ lé ọmọ ẹ lórí. Gbàdúrà fún tó pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ṣebí ẹyẹ kan ló ṣú, ẹyẹ kan ló bí ọmọ tó lọ sí Ghana yìí, Pẹ́lá, ṣebí ìyá kan ló bí. Ẹ wo ọ̀pọ̀ bí wọ́n ṣe mọ̀wé, ẹ wo bí bá lọ́ọ̀ ṣe ń kẹ wọn náà gbàdúrà fún Ọlọ́run pé kọ́mọ ẹ kó jẹ́ olú ọmọ ẹ, wàá rí pé níṣojú ẹ ọmọ ẹ àyàn àyànjú. Ìwọ tó bá jẹ́.
Àwọn ìbílẹ̀, ó lè lọ ra àtùpà, ó lè lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ, wàá ra àtùpà àtijọ́, wàá tàn, ó lè tàn mẹ́ta báyìí, wàá ní àtùpà ọmọ ẹ kò gbọdọ̀ kú, ọmọ ẹ gbọdọ̀ kú, àtùpà ọmọ ẹ gbọ́dọ̀ máa tàn. So wàá ṣe, Ọlọ́run á gbàdúrà ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní wípé, ẹlẹ́ẹ̀kejì, àwọn tí ọ̀nà tó dímọ́, tẹ́tẹ́ ọ̀nà dímọ́, ẹ mọ̀ pé bí ọba bá jẹ, tó bá rí ewé àkókò, ọ̀ lè fọba jẹ. Ẹ lọ wá ewé àkókò pẹ̀lú ẹyin ìbílẹ̀, ẹ gbé ẹyin ìbílẹ̀ sínú pọ́ọ̀tù, ẹ fi ẹja ewé àkókò ẹ sí lórí, ẹ gbé kaná. Tẹ́ bá ti wá gbé kaná, tó bá ti wá jiná, ẹ máa dà sínú ike omi wẹ̀. Ewé yẹn lẹ máa gbé sí, ẹ máa fi tẹ́ ilẹ̀, ẹ máa fi tẹ́lẹ̀ ìlẹ̀lẹ̀, ẹ máa dó sórí ewé yẹn wípé ẹ gbọ́dọ̀ jọba lórí òṣì, ẹ gbọ́dọ̀ lórí òṣì, ẹ gbọ́dọ̀ jọba lórí òṣì, ẹ gbọ́dọ̀ jọba níbànújẹ́, ẹ gbọ́dọ̀ jọba láwùjọ àwọn ẹni rere. Ẹ máa mú, ẹ máa wá, kí ló ti pé, epo ọ̀bọ̀, ẹ máa lọ, ẹ máa da díẹ̀ sínú omi wẹ̀, ẹ máa da díẹ̀ sínú omi wẹ̀. Tẹ́ bá ti fomi wẹ̀ tán, ẹ máa mú ẹyin ìbílẹ̀, ẹ máa fọ, ẹ máa ṣàdúrà sí, ẹ máa jẹ. Tẹ́ bá ti wá jẹ, tẹ́ bá ti wá wẹ̀ tán, ẹ máa wọ aṣọ yín padà, ẹ wá kó ewé ẹ lọ dànù. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa wẹ̀wẹ̀, ẹ máa kọ́ fi epo pupa, ẹ máa kọ́kọ́ fi para. Ó dẹ̀ ní ọṣẹ, ẹ máa ra ata jọ̀sí, ohun tó apọ́kùnrin mẹ́sàn-án, tó apọ́bìnrin méje, ẹ máa lọ, ẹ máa fi ọṣẹ ìwẹ̀ tẹ́lẹ̀ fi wẹ̀ lẹ́ẹ̀kan, ẹ máa fi kó, ẹ máa lọ lórí lọ́rí ọlọ, ẹ máa fẹ́ kó. So òun lẹ máa fi wẹ̀, lẹ máa fi ṣe ọṣẹ wẹ̀, tẹ́ máa fi wẹ̀. So ẹ máa rí pé ọ̀nà tó dí, ọ̀nà máa là fún oníkálukú yín. Ẹ tó bá fẹ́ ṣe iṣẹ́ back sender tó dájú, ẹ má jẹ́ kí wòlíì kan abẹ́nìkan máa tàn yín jẹ. O lè ṣe fún rẹ, màá sọ fún ẹ, omi ò ní yọ kankan kúrò, nítorí pé mi ò fẹ́ kí èrò máa wá, kó máa wá wá sọ́dọ̀ mi. Mo fẹ́, nítorí ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ ìjáde, ohun tí mo jogún lọ́wọ́ bàbá mi, ó ní ẹ, mi ò ní pè kankan kún mi tẹ̀ ní yọ kankan kúrò. Ẹ máa wá bàsíà tuntun, ẹ máa wá àpáta, àwọn àpáta pẹlẹbẹ, ọmọ ta nílé ọmọ, ẹ máa gbé sínú ìsàlẹ̀ bàsíà. Ẹ máa ra ìmọ́lẹ̀ pákẹ́tì kan, ẹ máa yọ méje nínú ẹ̀, ẹ máa gbé sórí àpáta yẹn, ẹ máa gbé gbẹgbẹgbẹ sísẹ olórí. Ẹ máa wá lọ wá ewé ọ̀gẹ̀dẹ̀, ewé ọ̀gẹ̀dẹ̀ tó ti gbẹ, tó ti nu ara ẹ̀, tó ti nu ara ẹ̀, ẹ máa já, ẹ máa já, ẹ máa wá ewé ọ̀gẹ̀dẹ̀, ẹ máa gbé kaná. Tẹ́ bá ti wá sè é tómi ẹ̀ tó ti toró dáadáa, ewé tó ti toró dáadáa, ẹ mọ̀ pé ẹ ti gbé bàtíà, ẹ ti gbé àpáta ẹ sísàlẹ̀ láì tí da omi kankan sí. Àpáta ẹ máa wà nísàlẹ̀, ẹ máa tọ̀ mọ́lẹ̀ sí orí àpáta ẹ. Tẹ́ bá ti wá tọ̀ mọ́lẹ̀, ẹ máa wá máa da omi tẹ́ ti gbé kaná, omi ọ̀gẹ̀dẹ̀ tó, ẹ máa wá máa da sínú bàṣà ẹ. Tí ó bá ti wá da omi tó ti sínú bàṣà ẹ, ẹ máa taná sí. So omi yẹn máa wá jó, ìmọ́lẹ̀ omi yẹn ló máa jó, àwa jó kan bí tó omi yẹn dé, ìmọ́lẹ̀ máa jó, á jó kan omi yẹn títí ìmọ́lẹ̀ omi yẹn máa pa, omi yẹn máa pa ìmọ́lẹ̀ yẹn. Ìyẹn ni pé kò sí ogun, kò sí bí iná ṣe lè jó tó, títí tó bá fojú kan omi, ó máa kú ni. Gbogbo iná tọ̀tà ń dá, ẹ̀mí máa bomi pa. Omi ọ̀gẹ̀dẹ̀ tẹ̀sí yẹn, omi ní wípé ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, Ààrẹ ló máa fi nà gbogbo ọ̀tá mọ́ṣẹ́ ní aṣenibánidárò tó bá sọ wípé òun tó bá tàfà sí lára, nítorí pé láyé òde sí ọ̀fà ló pọ̀ tó máa ń ta, wọ́n máa ta ẹ̀ máa rí pé èèyàn tó tọ́jọ́ òun, ẹ̀ máa rí pé ẹ̀ máa gbọ́ pé ó kú. Ẹ wo irú olórin tí ìtókù kí ló ń pẹ́, Délé Gold Àgbéyọ. Irúṣẹ́ ẹ̀dá bá ṣe fún, kò sí bí àrùn tí ṣe lè pọ̀ tó, kò no ó máa tayọ. Tẹ́ bá ti wá dà sí, ẹ máa ka Psalm 24, ẹ máa ka Psalm 109, ẹ máa ka Psalm 104 sínú omi. Ẹ máa wá gbàdúrà, ẹ máa gbàdúrà gidigidi gidigidi gidi sínú omi ẹ. Ẹ máa wá ohun pẹ́pẹ́yẹ. Ẹ mọ̀ pé tí mọ́tò bá kọlu, tí mọ́tò bá gbá pẹ́pẹ́yẹ, wọ́n máa sọ pé kéèyàn lọ fi owó sí lẹ́nu, nítorí pé tó bá fi owó sí lẹ́nu, mọ́tò ẹ̀ máa padà pa èèyàn ni. Ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ ó ní agbára gan. Ẹ máa wá, ó ní agbára bí ẹbí ẹ̀jẹ̀ ẹran. Kò ní àdèdè rí pé ẹ lọ ń wẹ́ ẹ̀sùn, ẹ lọ ra ẹran. Ẹ máa wá pẹ́pẹ́yẹ, ẹ máa pa pẹ́pẹ́yẹ, ẹ máa fi aṣọ bo ojú pẹ́pẹ́yẹ o. Tẹ́ bá ti fẹ́ pa, ẹ máa wá, ẹ máa mú ọ̀bẹ tó mú, ẹ máa wá, kí ló ti porúkọ ẹ̀, ọ̀parun tí ní, ẹ máa fi fẹ́fẹ́ sínú, ẹ máa fi fẹ́fẹ́ sí ara ọ̀bẹ yẹn. Ẹ máa sọ pé èmi kọ́ mo pa pẹ́pẹ́yẹ yìí o, ẹni tó fẹ́ pa pẹ́pẹ́yẹ yìí olóhùn sí ẹni kí pẹ́pẹ́yẹ lọ pa o. Ọ̀parun léyìí kí gbogbo ẹni tó náwó ibi sí ẹni ẹ kẹ́ni ẹ kó lọ pa ẹni ẹrun. Ẹ máa fi sọ̀rọ̀, ẹ máa fi máa gbé, ẹ máa fi máa gbàdúrà. Ẹ máa pa ìjẹ pẹ́pẹ́yẹ sínú omi yẹn, ẹ máa fi pa sínú omi yẹn. Tó bá ti wá di alẹ́, ẹ̀dẹ̀ máa wá gbé omi yẹn, á wá lọ fi wẹ̀. Ẹ̀dà kó lọ wẹ̀ ní kòríta àbí àpáta tó wà nínú omi, ẹni máa dó sórí ẹ̀, á fi wẹ̀. Tó bá ti fi wẹ̀ tán, á mú ìmọ́lẹ̀, á fi nura, ọmọ bá parí ẹ̀. Ẹ̀hún pẹ́pẹ́yẹ kò parí síbẹ̀ o. Ọmọ mú, ọmọ yán, ọmọ yán, ọmọ yán gbẹ. Àwọn lọ wá ewé ọ̀gẹ̀dẹ̀, ọmọ lọ wá ewé ọ̀gẹ̀dẹ̀ tútù, ọmọ tẹ sílẹ̀ lẹ́bàá. Ẹni máa wá jókòó sí orí ẹ̀, á jókòó sórí ewé ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú ẹ̀dà kó jẹ́ àfààní àbí kó jẹ́ babaláwo àbí kó jẹ́ olùṣọ́ tó fẹ́ ṣẹ́ fún, tó ṣiṣẹ́ ẹ̀ fún, á jókòó sórí ẹ̀. Wọ́n máa mú ara pẹ́pẹ́ yẹn, wọ́n máa yá jẹ, wọ́n máa yá jẹ. Wọ́n máa sọ pé ẹni tó ṣe ẹni yìí, ara ẹni ẹ̀nà ya jẹ yìí o. Ẹni tó ń gbógun ti ẹni, ara ẹni ẹ̀nà ya jẹ, wọ́n máa yá jẹ. Tó bá yá jẹ tán, tó bá jẹ́ àwọn oníṣẹ́, àwọn àfà, àwọn náà máa jó nǹkan, jíjó kan kò sí inú ìlànà sẹ̀lẹ̀. Ọ máa jó, ọ máa fi, tó bá ti jó tán, ọ máa fi ṣọṣẹ fún ẹni àwọn lọ máa fi wẹ̀ ní òru. Ọ máa fi ẹni máa fi wẹ̀ ní òru. Ṣùgbọ́n tó bá jẹ́ pé sẹ̀lẹ̀ ni, tó bá tètè jẹ́ tán, ọ máa dáná sun sórí àpáta. Ẹni ẹ, ọ máa wá ṣe títẹ́ fún ní orí àpáta. Ẹni máa ra aṣọ pẹpẹ tuntun, ọ máa dààbò, àṣírí pẹpẹ kì í tú. Ẹni ẹ tẹ máa wọ aṣọ sùtánà tuntun, ọ máa gbàdúrà ògo tuntun fún. Ìmọ́lẹ̀ méje ọ máa tàn yí ẹni ẹ̀ka. Ẹ máa gbàdúrà fún pé ìmọ́lẹ̀ kó má ṣe wọ òkùnkùn, kí ayé má ṣe rí pa. So ọ máa daṣọ agbára bò. Ẹ máa rí pé ẹnikẹ́ni tó bá kọlù, kò bá jẹ́ àjẹ́, kò bá jẹ́ babaláwo ló bá rán ni, ẹni máa fi àkọ́bí àbí ẹni tó bá sàṣẹ ẹni tẹ́ ṣiṣẹ́ fún ẹ, tó bá jẹ́ pé ìyàwó ló bá nífẹ̀ẹ́ jù, tó bá jẹ́ pé ọmọ ló bá nífẹ̀ẹ́ jù, ẹni ló máa kọ́ kú. Ẹni tó sàṣẹ náà, òun náà máa padà kú. Ẹni tó múṣẹ́ ẹ lẹ̀, ẹni máa kú. Kò sí ọgbọ́n, kò sí àkànṣe iṣẹ́ nìyẹn. Nítorí èmi jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni. Èmi yàtọ̀ sí àwọn wòwò àlẹ́sìn tẹ́ni tẹ́ni kan máa ń sọ fún yín pé kò sí agbára nínú sẹ̀lẹ̀ àbí kò sí agbára, àṣì ń bẹ lọ́wọ́ wòlíì.
Ẹ tó bá òbí mi sọ, òun wọn sọ pé ẹ tó bá tọ́jú wòlíì á jèrè wòlíì. Ẹ iṣẹ́ tí mo fún yín nìyẹn, mi ò yọ kúrò, mi ò tẹ̀ mú kankan kúrò. Kọ́nà wọn bá kó wà pẹ̀lú yín. Ìsọjí tó ń bọ̀ lọ́nà, ó máa ní agbára o. Ìdè máa tú, àgbẹ̀ Ọlọ́run máa jọba, ẹ̀mí mú máa rìn láàrin àwọn ènìyàn. Èyí ní ìgbà tí mo gba iṣẹ́ Olúwa ẹlẹ́kẹta lélẹ̀ tá a fẹ́ ṣe. Ẹlẹ́kẹta ìtẹ́ máa ní alágbára, ó máa ní agbára gan. Alákọ̀ọ́kọ́ tí mo bẹ̀rẹ̀, ó ní òun Ọlọ́run ló kọ sí mi wípé kí n ṣe ìsọjí, nítorí pé ìgbà yẹn ni ìdìbò Tinubu ń bọ̀ nígbà yẹn, tẹ́ bá rántí, tí mi ò lówó tí mo fẹ́ fi ṣe. Mọ́tò tí mo nígbà yẹn, ó ní mo tà, mo wá ń fẹsẹ̀ rìn, mo wá di olùṣọ́ ọlọ́kadà. Tó wá ti rí mẹ́ wọ́n ní à ṣé ẹ̀ mo olùṣọ́ ẹni ọlọ́kadà ni. Wọ́n ti wá di ọlọ́kadà títí ọdún kìíní lọ kejì, Ọlọ́wà ṣe ìyanu, mọ́tò mi. Ẹ̀yin yóò mọ nídìí ìrànlọ́wọ́ yín, ẹ má tó jẹ́ kí n tún ta eléyìí tó tún fún mi tí mo fẹ́ fi ṣèsọjí, torí pé àwọn olórin nísìn, tẹ́ bá pè wọ́n sìn, ọ̀gbà less than 700, 1 million. Mo rántí ìgbà tí arábìnrin òtíkù Àdùkẹ́ Gold tí a pè, tí àwọn olóòtú náà tó bá mi pè, ó ní òun nígbà less than 500. Mo bẹ̀ títí, torí pé tẹ́ bá pa Àdùkẹ́ Gold, kó tẹ́ ṣe mo ṣe miss ẹ̀ ni pé ó máa ń wà nínú inspiration, ó máa ń wà nínú ẹ̀mí, ó máa ń kọrin, ó máa ń kọrin tọ̀run, ó máa ń wà nínú ẹ̀mí. Ṣùgbọ́n tá bá fẹ́ pe olórin tó bá àwọn èèyàn nísìnyí, tó bá rí olórin tó jọjú lórí ní olórin ọ̀ní wá. Ṣùgbọ́n ẹlòmíì ló bá ti gbọ́ pé olórin báyìí ló ń bọ̀, wọ́n máa torí ẹ̀ wá wá gba ìgbàlà. So nǹkan tá a tẹ̀ ní la fẹ́ fi convince àwọn èèyàn láti ṣiṣẹ́ ìrere, nítorí pé èṣù ti jọba nínú ọkàn ẹlòmíì. Ẹlòmíì ó tẹ́ lọ́rùn pé kó wọnú bí apalọ̀, kó lọ mú ìgò méjì, ṣùgbọ́n ohun tó máa jẹ́ ìgbàlà sínú ọkàn ẹ̀ táyẹ̀ máa fi yí padà. Mo rántí ìgbàyè pàpá, ìgbàyè bàbá Ọ̀ṣọ́fà, ìsọjí ni bàbá ẹ̀ máa ń ṣe, òun ló fi dìlú mọ̀ká. Bàbá Ọ̀ṣọ́fà kò ní ohun méjì, á ṣe ìsọjí, òkú adídìde, ẹ tó níṣẹ́ á padà ní testimony. Ẹlòmíràn pa láì ìsọjí òun ti rí ìyanu Ọlọ́run, òun ló máa padà darapọ̀. Ẹni tó ní bá fọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ìfọ́rí ẹ̀ á lọ, aláìsàn á rí ìmúláradá. Ìwọ náà wá wá gba ìgbàlà ní on the 30, on the 1st, on the 2, ní ìparí oṣù yìí. Wá bọ́lọ́run olúfìtú pàdé. Wọ́n náà tẹ̀wá dọ́lọ́run, tẹ̀wá wò pé mò ń purọ́, nítorí pé tí máa purọ́, àwọn olóòtú ọ̀ọ́ni wá síbí wá máa interview mi ní lóòrèkóòrè, ọ̀ṣàgbọ̀wọ́ lọ́wọ́ mi. Ṣùgbọ́n tó bá bá irọ́ lọ́wọ́ mi, nítorí pé wọ́n ní fẹ́ ẹ̀kọ́ tó máa ba career wọn jẹ́. Wọ́n náà wá gba ìgbàlà, ọ̀fẹ́ ní ìgbàlà. Tó bá lówó lọ́wọ́, ìwọ tiraka wá, mọ́tò wa lẹ̀, wọ́n máa gbé ẹ lọ síbi tí ibi tó ń gbé. Kòkò bàjẹ́ àti Ṣómólú ló bá ń gbé ni. Olómi máa wá lọ́jọ́ Sunday, mọ́tò tọ́lọ̀ fún wa, a máa rẹ́pọ̀ sí àgbọ̀ lọ, àgbọ̀ kàdàkàdà lọ sí ilé wọn. Ìwọ náà wá gbọ́ lọ́hùn wò ní on the 30. Ó bẹ̀ lájọ Wednesday, ọjọ́ Thursday, ọjọ́ Friday. Tó bá dọjọ́ Sunday, à á ṣe ìdúpẹ́ fún Ọlọ́run Ọba. Ẹ̀yin èèyàn, mo fẹ́ ìrànlọ́wọ́ yín. Ẹ̀yin fans mi tẹ́ wà ní all over the world, tẹ́ wà ní America, tẹ́ wà ní Belgium, tẹ́ wà ní Canada, irú ìyá ìjọ wa, ẹ̀yin tẹ́ wà ní irú bàbá ìjọ wa, mo tún fẹ́ ìrànlọ́wọ́ yín. Ẹ dìde, ẹ má ṣe, ẹ má dàmí dá iṣẹ́ ìrere. Iṣẹ́ ìrere nísìn onídìí owó. Àwọn ajíhìnrere tá à ń pè wá nísìn, owó ló ń gbà, owó là fún ọ. At least tó bá wá sílé, tó bá ṣiṣẹ́, ọ̀ ní padà lọlé pẹ̀lú ebi. Ọ ti fi ìyàwó àtọmọ sílẹ̀. Tó bá délé, ohun kankan ní ìyàwó àtọmọ máa jẹ. Tó bá ti ń lọ, àwọn náà máa fọ́ ní envelope. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, mo ìrànlọ́wọ́ yín mo fẹ́.
Ọlọ́run ò ní fi í sílẹ̀. Bíbélì sọ pé ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún olólè nìkejì ẹ̀. Mo fẹ́ ìrànlọ́wọ́ yín láti polongo ọ̀rọ̀ Ọlọ́run, láti ṣe ìdìbẹ́ báyìí. Mi ò ṣakọ ọmọ bẹ̀bẹ̀, Ọlọ́run bá mi ràn yín lọ́wọ́. Ẹ béèrè account number mi, ẹ béèrè nọ́mbà mi, ẹ pè mí, màá fi náà kan iye kí iye tẹ́ bá ní, iye kí iye tẹ́ bá ní kẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún ministry. Mo mọ̀ lóore, Ọlọ́run ní fi yín sílẹ̀, Ọlọ́run ní kọ̀ yín sílẹ̀. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tí ẹ ràn mí lọ́wọ́, both home and away. Oh Lord, he will never forget you. Mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá mi, alátìlẹyìn mi, bàbá mi nínú Olúwa, àbúrò Ọbásanjọ́, bàbá Dánitọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín nígbà gbogbo. Mo rí kí n sọ pé mo fẹ́ security láti Àbújá, ẹ máa command fún mi ní ìsọjí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ security, ẹ jọ̀wọ́, ojú òní tì í. Ẹ̀yin ọlọ́pàá mẹ́ran, mo fẹ́ security oh, láti Lagos State, mo fẹ́ security. Ẹ jọ̀wọ́, ojú òní tì í, ọ̀tá òní yọ̀ yín. Ẹ jọ̀wọ́, ẹ fẹ́ fi security, ẹ fi ṣe ìrànlọ́wọ́ sí wa, nítorí pé àwọn burúkú tó wà níta, mi ò ní fẹ́ kéèyàn wá sí ìsọjí kọ́kọ́ pé ìgbà tó wọ́n padà lọ, ẹnìkan dá ọ lọ́nà. Ọlọ́run ò ní fi í sílẹ̀. Ẹ tó bá nídìí account wa, kó pè mí, torí mi ò ní fẹ́ sọ jáde, torí ọmọ ìyàwó tó wà níta, àwọn anípa má ṣiṣẹ́, ẹ anípa alọ́wọ́ má ṣiṣẹ́, ṣùgbọ́n màá fún yín ní nọ́mbà mi. Nọ́mbà mi ni 08026190778, 08026190778. Mo pe nọ́mbà yìí fún olóríire. Mi ò tẹ pé ẹ tó bá fẹ́ kí ìbànújẹ́ wọnú ayé ẹ, nínú kó wọnú iṣẹ́ ẹ tí tó fẹ́ níran, kó má pè mí nọ́mbà mi fún ìbànújẹ́. Kí anybody má tẹ pè mí fún ìrànlọ́wọ́ mọ́. Tí máa fẹ́ ràn yàn lọ́wọ́, mo mọ bí tí mo máa lọ tí mo máa ràn yàn lọ́wọ́. Ẹnu ẹ lọ ṣiṣẹ́, lọ fi ṣẹ́ kún iṣẹ́ apá yín. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú yín.